Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo wà kí yín o wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di, bákan náà ojú tẹ́ fi ń rí wa kò mà ní fọ́. Àwa láwọn máa wá, ẹ̀yin náà láwọn máa bá o. Ìròyìn ní yàjóyàjó ni mo ní kí n gbé yín débẹ̀ sí kẹ́ ẹ lè mọ bó ṣe ń lọ o. Breaking news, hey, wọ́n tún ti gbé dé o. Àwọn ìjọba Nàìjíríà tún ti gbé dé. Wọ́n ní subsidy will resume o, subsidy to resume. Wọ́n ní subsidy á padà o. Èyí ló mú kí bàbá wa ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kó sọ̀rọ̀ nípa bí òun ṣe fẹ́ yọ kúrò ní o, yọ kúrò nínú owó epo, àti wípé ìjà kan ń lọ lọ́wọ́lọ́wọ́ láàrin NNPC àti Dangote. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí ìjà kan ń lọ lọ́wọ́ láàrin NNPC àti Dangote o? Èyí ló wá mú kí bàbá ní pé bàbá ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé subsidy á padà, ṣùgbọ́n àwọn yọ mú kúrò nínú owó epo. Tó ìròyìn ní yàjóyàjó rèé, ẹ máa bá wa ká lọ, nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí ìjà kan lọ láàrin Nigeria National Petroleum Company, ìyẹn NNPC, àti Dangote Refinery lórí kíni? Lórí iye tí wọ́n á ta gálà epo. Èyí ni ìjà tó ń lọ láàrin wọn lórí iye tí wọ́n máa ta gálà epo. Ìjà yìí dẹ̀kẹ̀rẹ́ kò ṣe ju wípé a price wọn ò ní fixed price. President Bola Ahmed Special Adviser on Information and Strategy, ìyẹn Báyọ̀ Ọ̀nànúgà, ó sọ̀rọ̀ yìí o, ó sọ ọ́ di mímọ̀. Ó ní ìjà tí ó ń lọ láàrin àwọn méjèèjì yìí pé kò kan títí ìjọba rárá rárá rárá. Ó ní kò kan títí ìjọba rárá rárá o, nítorí wípé ìjọba ò dá sí i. Ọ̀nànúgà ó fi jẹ́ kó yé wa wípé nígbọ̀n ìgbà tó jẹ́ wípé epo ò ní stage àbí kò ní ojú kan tó dúró sí, nítorí oníkálukú wá ń gbé sí èyí tí ó wù nínú ọjà, are free to set their market price, wípé àyè gbà wọ́n láti lè gbé sí iye tí wọ́n bá wù wọ́n o. Wọ́n wá ní petrol sí wípé àwọn máa tó mọ́wọ́ ẹ̀ wálẹ̀. Dangote dẹ̀kẹ̀rẹ̀ ó jẹ́ iléeṣẹ́ aládàáni bákan náà tí NNPC jẹ́ iléeṣẹ́ tó jẹ́ wípé òun ní Nàìjíríà ń lò jù. Ọ̀nànúgà fi jẹ́ kó yé wọn pé ìjà tó wà láàárín àwọn méjèèjì, ó ní kò kan ti ìjọba o, pé kò kan ti ìjọba. Bákan náà, kí ló dé fa ìjà? Ìjà náà ò ju wípé Dangote, NNPC ké gbàjà síta ni o. NNPC sọ̀rọ̀, ó ní iye tí Dangote ta epo fáwọn kó ó jẹ́ gẹ́lẹ́ iye tí àwọn lọ ń rà á níta. Ìyẹn ló mú kí NNPC sọ wípé Dangote ń ta epo fáwọn ní 898 per litre, ìyẹn gálà epo kan ní Dangote ń ta per litre o. However, Dangote dẹ̀ ní irọ́ ni o, ìpè mọ̀dàrú ti wà ń bẹ̀, wípé òun ò ta epo fún NNPC ní high price, bí kò ṣe pé ní wọ́ọ́rọ́wọ́ lòún mú owó epo wálẹ̀ láti lè jẹ́ kí ó balance pọ̀ mọ́ èyí tí wọ́n gbé wá láti ta. Ó ní òun ò gbé ga o, òun ò gbé price òun ga rárá. Aliko Dangote Refinery, ó ní eventually heard recently that removal of subsidy is totally dependent. Ó ní subsidy removal kò kí ń ṣe tọwọ́ tòun bí kò ṣàtọwọ́ ìjọba. Ó ní lowest price tí òun ta tòun ní 895 per litre. Ẹjọ́ ìyàtọ̀ dà? Àti 898 àti 895, kí ni ìyàtọ̀ ẹ́n? Kí ni ìyàtọ̀? Èyí ló mú kí Ọ̀nànúgà sọ pé ìjọba ò dá sí ìjà tó ń lọ, aáwọ̀ tó ń lọ láàárín àwọn méjèèjì, nítorí pé káwọn méjèèjì kí wọ́n fix iye tí wọ́n fẹ́ ra, tí wọ́n fẹ́ máa ta epo wọn. Ìdí nìyí tó fi jẹ́ pé àwọn ilé epo kọ̀ọ̀kan náà ti wá yarí o. Wọ́n ti rí pé tí NNPC tàbí Dangote, tí gálà epo wọn bá wọ́n tó yẹ pé ó pọ̀ gan, àwọn ò ní ní option ju pé káwọn lọ síta, káwọn lọ import epo wọlé wá. Wọ́n láwọn ní option ju káwọn lọ import epo wọlé, torí pé kí ni? Nígbà tí ilé gan ó ti wọ́n, tí a ti gbójúlé pé tó bá tún refine epo ìkan náà ni wọ́n ní ìyẹn náà ó gbówó lórí. Báwọn ò ní ní Option dájú pé káwọn yà lọ padà síbi táwọn ti ń bọ̀, káwọn lọ máa import epo, nítorí títí NNPC náà tó ti wọ́n yìí, public market can go to market and bring in their own, tó túmọ̀ sí pé wọ́n lè lọ sí ìta láti gbé epo títí wọn náà, káwọn náà gbé price tó bá wù wọ́n lé lórí o. Ìyẹn price tó bá mọ̀ pé ó jẹ́ ó, price tó bá mọ̀ pé ó rọ̀ àwọn lọ́rùn, price tó bá mọ̀ pé kò ní ní wọ́n lára, wọ́n ní àwọn náà lè gbélé lórí o. Ìdí nìyí tó fi jẹ́ pé ìjọba lòun ò dá sí aáwọ̀ tó lọ láàrin Dangote àti NNPC. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, ṣé ẹ ti rí ìdí tá a fi pariwo pé Yorùbá Nation la fẹ́? Ṣé ẹ ti rí ìdí tá a fi sọ pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó nílé lóko lọ́nà lẹ́yìn odi? Ẹ bá mi like, ẹ bá mi share, ẹ bá mi connect, ẹ jẹ́ kó yé àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation òun ni ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni kò sọ́nà àbáyọ mìíràn bí kò ṣe Yorùbá Nation. Ẹ wo bí orílẹ̀-èdè ṣe dà, ẹ wo nǹkan tí gbogbo nǹkan dì. Àwọn ìjọba wa sọ wá di bọ́ọ̀lù àfẹsẹ̀gbá, wọ́n máa ń gbá bàbá ẹ̀ Jagaban, it's your time, if you like, sell petrol at 3K, àníkú. Wọ́n ní kò bá òun kó tẹ epo ní 3,000, wọ́n láwọn ò ní kú o, nítorí pé ẹ̀mí àwọn ò sí lọ́wọ́ rẹ̀, nítorí gbogbo àwọn olóṣèlú burúkú, gbogbo wọn náà tí wọ́n ń ba ìlú jẹ́, gbogbo wọn sì ń bọ̀ wá sí òpin. Èmi kọ́ mo sọ o, èmi kọ́ mo sọ, ṣùgbọ́n o, wọ́n ní kí bàbá ṣiṣẹ́ dáadáa nítorí 2027, nítorí kò dájú pé àwọn máa dìbò fún. Kí ló fún yín láì dájú pé bàbá ò ní wọlé, bàbá wèrè yẹn? Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Aláàṣemọ́, ẹ pín orílẹ̀-èdè, ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ jẹ́ ká ka àwọn àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn kọ̀ọ̀kan, ẹ jẹ́ ká gbọ́n tó sọ. Wọ́n ní olè ń sọ̀rọ̀, thief is speaking, olè ń sọ̀rọ̀. The government has said too much, they should start acting. Wọ́n ní ẹjọ́ ìjọba gan ti pọ̀ jù, kí wọ́n gbẹ́sẹ̀ lé ìgbésẹ̀. Government of comedy, wọ́n ní ìjọba pẹ̀lú àwàdà kẹ́ríkẹ́rí. Sí action film, wọ́n ní kẹ́ wá wo eré orí ìtàgé láàrin àwọn NNPC àti Dangote. Oh my God, another irọ́ rèé o, another liar speaking to deceive people. Wọ́n ní òpùrọ́ mi tún jáde láti wá máa fi ẹ̀tàn tán àwọn ènìyàn. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó nílé lóko lọ́nà lẹ́yìn odi. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún o. Ṣé ẹ rí ìdí tá a fi ń pariwo pé ẹ jẹ́ ká pín? Torí pé àwọn ìjọba gan wọn ò ní answer sí problem tó wà. The only answer ta ní ni pé ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ bá mi like, ẹ bá mi share, ẹ comment, ẹ bá mi tẹ̀ ẹ́ sójú ẹ, ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. God bless Yorùbá Nation. La fífi àsìkò yìí dágbére fún yín pé ó dàbọ̀.